Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn rí nǹkan kan lórí TikTok ni mo wá ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀. Mo sì sọ̀rọ̀ nípa ẹ̀ rí, but because we are going towards Christmas, we are in festive period, mo wá ní kí n tún sọ̀rọ̀ nípa ẹ̀. Onítàn yẹn kàn sọ̀rọ̀ nípa why tó jẹ́ pé àwa obìnrin, àwa ìyàwó, a máa ń tètè ń pe ọlọ́pàá fún ọkọ wa tá a bá níjà, pé ṣé ó dáa, pé because àwọn ìlú míì, wọn kì í tètè pe ọlọ́pàá bẹ́ẹ̀ yẹn. Why tó jẹ́ pé especially àwọn tó bá ń ṣiṣẹ́ nurse, pé wọ́n máa ń tètè ń pe ọlọ́pàá fún ọkọ wọn. Ìjà kékeré, wọ́n á ti pe ọlọ́pàá, ọlọ́pàá ti dé, wọ́n á mú ọkọ lọ, wọ́n lè mú lọ. Ìgbà míì, èèyàn tún lè ṣe restraining order. Tó bá rí i pé bóyá kò fọwọ́ kànyàn, wọ́n lè ṣe restraining order fún pé kó má wá sílé. So mo á ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ because it's so sad no, because a lot of marriages ní Nàìjíríà, wọ́n máa ń survive because law wa kò fààyè gba àwọn obìnrin púpọ̀ jù, because a lot of things tí àwọn ọkọ wa bá ṣe fún wa nílé, a máa ń gba kámú gbà míì. Then law is not on our side. Then àwọn obìnrin ní Nàìjíríà máa ń gba kámú bí ṣe sọ síwájú. A máa ń believe pé Ọlọ́run ló máa gbèjà wa. But coming to Western world, bí London, bí America, anywhere part of abroad, Canada, a lot of things tí a máa ń gbà pẹ̀lú àwọn ọkọ wa, a kì í lè gbà mọ́. Why tá a kì í fi lè gbà? Reason ni pé law protect àwọn obìnrin mọ̀ nílùú yìí, especially tí a bá pe ọkọ wa pé ó nà wá, tán bá rí àpá ní ara wa, because obìnrin míì náà o, ká má gbàgbé, obìnrin Nàìjíríà míì náà máa abuse ọkọ wọn, torí they will be the first to attack their husband. But mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn nurses because a ti tún lọ sí towards Christmas time, then a tún máa mú New Year. Ìgbà míì, kí ìjà tọkọtìyàwó kó tó dé pé a máa pọlọ́pàá fúnra wa, ó yẹ ká máa seek help. Bóyá a máa lọ fún therapy ni o, bóyá a máa separate for a while ni o, bóyá a máa lọ fún counseling. Kò jẹ́ pé tó bá ti wá overflow tí a bá lè gbà mọ́ ló yẹ a ṣe máa pe ọlọ́pàá, because ọlọ́pàá nígbà míì, go lọ gbọ́ wọn gbọ́ come back wọn, especially because of our skin colour. Bí ẹni tí wọ́n fẹ́ sun jẹ ni tó lọ́ọ́ fepo para, tó tún bá jókòó sẹ́gbẹ̀ẹ́ náà, nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. Some of the police, kì í ṣe gbogbo wọn náà, wọn like dúdú. So tó bá dọ́dọ̀ dúdú, nǹkan míì tó yẹ kó ṣe ló máa ṣe. But obìnrin, ẹ yẹ ká lọ ní sùúrù, ẹ yẹ ká lọ ní sùúrù. Nǹkan tá a bá ní gbà, ẹ má jẹ́ ká ṣe fọ́kọ wa. Kì í ṣe pé mò ń support ọkùnrin o, but ìgbà míì, àṣejù àwọn obìnrin máa ń pọ̀ jù ńgbà míì. And we can say àwọn ọkọ wa ní olórí ilé, àwa ní ọrùn wọn, but it goes both way. Ó yẹ kí ọkọ kó respect ìyàwó ẹ̀, kí ìyàwó náà kó respect ọkọ ẹ̀, but àṣejù obìnrin míì máa ń pọ̀ jù ńgbà míì. Ìṣe sọ síwájú, owó kì í ṣe everything. You may be earning more than your husband, ìyẹn ò sọ pé kí èèyàn má respect ọkọ yàn. Ìyẹn ò sọ pé kọ́kọ yàn sọ̀rọ̀ kó má tí lè sọ̀rọ̀ tán, èèyàn máa máa gbó lẹ́nu. My husband now, I still take care of my husband. Mo ń ṣiṣẹ́, òun náà ń ṣiṣẹ́, but there's some things mo mọ̀ pé bóyá upbringing tó yẹ kí n ṣe fọ́kọ mi. Mo sì ń gbé oúnjẹ fọ́kọ mi. Tó bá jókòó, tí bá rí pé ó rẹ̀, tó bá wọlé, má lọ serve ẹ̀. Ìgbà míì, ó lè gbàwó dání kó máa wo basketball, torí àwọn ọkùnrin Nàìjíríà, wọ́n like kó máa wo basketball, wọ́n like kó máa gbọ́ news. Nígbà míì, màá ní ṣó ti ṣe tán, màá gbàwó yẹn lọ́wọ́ ẹ̀. It's not by force, á dẹ̀ ni mo ṣe. But torí pé èèyàn make more money than ọkọ wa, ìyẹn ò sọ pé ká disrespect wọn. Nǹkan tá a bá nígbẹ́, má ṣe, ẹ má yẹ ká ṣe fọ́kọ wa. Kò dá kíyàn máa nag ọkọ jù. And some people, psychologically, they are not there. They supposed to go to the doctor, kó diagnose wọn bóyá wọ́n ní bipolar, because I've seen a lot of ladies, mo máa ń wà amazed pé, ah, Ọkùnrin láti máa go through a lot nínú ilé, because outside pàápàá wọn ò lè hùwà tó dáa, because kò yẹ kí a push ọkọ wa to the extent pé wọ́n máa pa wá, wọ́n máa yìnbọn fún wa, wọ́n máa fi mọ́tò gorí wa, because it's rampant among Nigerian women tó jẹ́ nurse. Nurse is not the end of the world. Nurse is not a glamorous job, and tó o bá ṣiṣẹ́, o lè gbowó. Some people are doing doubles. Ẹlòmíì, 12 hours three times a week ní full time. Ẹlòmíì ṣe 36 hours times two. They make money, but Ọlọ́run jẹ́ ká rí ẹ̀mí ká fi gbádùn owó tá a ṣe. Ó yẹ kó ọkọ respect ìyàwó ẹ̀, ó yẹ kí ìyàwó respect ọkọ ẹ̀, but ká má yẹ kí owó kó sí wa ní ọkàn tá a máa máa ní ìgbéraga. A lè respect ọkọ, a lè respect family ọkọ, a máa máa kanra mọ́ àwọn ọmọ pàápàá nílé. Àwọn ọmọ pàápàá wọn ò ní enjoy wa. No, a mówó wá sáyé yìí o, tá a bá dẹ̀ ń lọ, a ní mówó lọ. But jẹ́ ká ṣe mẹ̀dẹ̀, ká ṣe jẹ́jẹ́. Treat everybody like you want to be treated. Money is not everything. Peace. Wọ́n ní ilé tó bá sí peace, it's like a prison, because some people, wọ́n kúrò níbi iṣẹ́, they are not looking forward to going home, because nǹkan tó máa bá ó máa ju ẹ̀mí wọn lọ. And ojú tó máa bá yàn kalẹ̀ kì í ṣe òwúrọ̀ ṣe pé o. Ẹlòmíì ti mọ́rú obìnrin tó fẹ́ o kó tó mú dé abroad pàápàá, kó tó jọ wá sí Amẹ́ríkà, ó ti mọ́rú obìnrin tó fẹ́. Ẹlòmíì máa file fún ìyàwó ẹ̀ ní airport ló ti máa sọ pé òun ò ṣe mọ́. Ẹlòmíì dẹ̀ máa débì, á máa dẹ́ one year, 2 years, tọ́wọ́ ẹ̀ bá ti tẹ nǹkan tó ń fẹ́, ó máa lóun ò ṣe mọ́. But nǹkan tí mo mọ̀ ni pé everybody will reap whatever they sow. Tó bá lo anybody láti gun ladder, it remains with you. Ó mọ nǹkan tó ṣe, ó mọ wákà tó ṣe. But I'm not going to encourage ọkùnrin or encourage obìnrin láti máa bára wọn jà. Sometimes it's good to fight for your rights, but not in an aggravated way, not by abuse, mental abuse, verbal abuse, sexual abuse, emotional abuse. Kò lè solve problem, ó máa dákún problem ni. But ọdún yìí ó ti ń lọ sópin. Ẹ ká tọ́jú àwọn ọkọ wa bá ṣe fẹ́ kó tọ́jú wa. Àwọn ọkọ náà, àwọn ọkọ wa, ẹ tọ́jú wa bẹ́ẹ̀ ṣe fẹ́ kó tọ́jú àwọn àbúrò yín, bẹ́ẹ̀ ṣe fẹ́ kó tọ́jú àwọn niece yín. Ẹ jẹ́ kó ẹ tọ́jú wa bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run ò ní mú gbogbo wa o, a dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ, but àṣesílẹ̀ òun ni àbọ̀ wa bá. Ẹ jẹ́ ká ṣe dáadáa fúnra wa. Má sọ pé nítorí pé you are now a nurse, kó má fìyà jẹ ọkọ ẹ. Ọkọ ẹ ò lè sọ̀rọ̀ kan, wàá sọ mẹ́rin kó tó sọ̀rọ̀. Ẹ kẹ́ tó sọ̀rọ̀, ó ti bú ìyá, ó ti bú bàbá ọkọ ẹ. No, ẹlòmíì, kọ́kọ́ ẹ tó sọ̀rọ̀, ó ti gbé fọ́tí fún, ó ti ya aṣọ ẹ̀. Some people can, obìnrin míì, they can nag you to death, which is so scary. Ṣé ọ̀fun ò kí ń ta wọ́n ni? So nǹkan tí mo ní kí n sọ̀rọ̀ fún, because sometimes there's no answer to some questions. You just wonder why, why, why tó fi pọ́n mọ́ àwa Nigerians, ìyàwó, especially nurse, ká máa ṣe ìwà pálapàla nítorí àwa ní Western world. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àmọ́yẹ kan tá à ń gbà láwọn ọkọ wa. Kì í ṣe pé kọkùnrin fìyà jẹyàn ni mò ń sọ o, bóyá ká ní patience, ẹ yẹ ká lè endure sometimes. Kì í ṣe pé kọkùnrin máa nàyàn gbàgbàgbàgbà o, mi sọ bí yẹn o, but àwọn nǹkan míì wà tó yẹ pé wọ́n fi kọ́ wa tó yẹ ká respect àwọn ọkọ wa. But coming here, some people, they can't even respect anybody. Wọn ò lè respect ọkọ wọn mọ́ torí wọ́n earn more money or they are financially stable. Owó kọ́ ni everything, bí ṣe sọ síwájú. Ọlọ́run má mú gbogbo wa. Tọ́kọ bá tọ́jú ìyàwó, you grow up together, you grow old together. Tóbìnrin náà bá tọ́jú ọkọ, you grow old together. Nǹkan tí mò ń sọ nìyẹn, because kò sí nǹkan tọkùnrin ṣe fún yàn tíyàn máa gbàgbé, kò dẹ̀ sí nǹkan tóbìnrin ṣe fún ọkọ náà tó máa gbàgbé, because sometimes they say forgive, but nobody can forget nǹkan tí wọ́n ti go through. Then there's no perfect marriage. Nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn, but ẹ jẹ́ ká lè endure some things with our husband. Kì í ṣe gbogbo ìgbà tí a bá ti bára wa jà la máa máa pọ̀ ọlọ́pàá. Ẹlòmíà tún purọ́ mọ́ ọkọ. Ọkọ kan ní kò ṣe kankan fún ìyàwó ẹ̀ ńjọ́ yẹn, tí ìyàwó ẹ̀ ń record ẹ̀, àti ọkọ ń record ìyàwó ẹ̀ rather.
Kò mọ̀ pé ọkọ yẹn record òun, ó dẹ̀ pọ̀lọpọ̀, ó ṣubú sílẹ̀, ó ń yí gbirigbirigbiri. Ọkọ yẹn ní, "No, I didn't even go near her." Obìnrin yẹn ló ní kó fi ilé sílẹ̀. So Ọlọ́run máa mú gbogbo wa o. And ká tọ́jú ara wa. Kò yẹ kí abuse wà nínú any relationship. Kò yẹ kí abuse wà nínú any marriage. Oh, there is supposed to be good communication. Ká respect ara wa. Respect is very vital nínú relationship. Then ká má fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Earn your money and spend it wisely. Ká má máa ra ìràkúrà. Ká má wo agbo alágbo ṣiṣẹ́. Ká má sọ pé marriage èèyàn kan, because you don't know what's going on in any marriage unless you are living in that room. Òun bá wọn sùn, bá wọn jí nínú yàrá, not even ilé, wà nínú yàrá pẹ̀lú wa, pẹ̀lú wọn. Ọlọ́run má mú gbogbo wa, àní bọ́ jọlọ́jọlọ́. Peace out, ire o.